Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà àpèdè máma pé tànà ó ti yá, ẹ jẹ́ ká jọ mọ̀ ó yá. Ètò bàbá ètò ló sì gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rùn fún ẹni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́ bóyá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikú parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má jiyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, ó ti yá. Ìlera ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan. Ó ṣe Yorùbá Nation ẹ̀, ilé ti yá, ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdúgbò gbọ́ kó lọ kó bẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Iṣẹ́ wa fún wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká
Ò bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Tá a bá léèyàn tẹ́ ẹ̀ bá ìwọ̀nba lèèyàn ń báyàn ń ṣọ̀tá mọ́. Ẹni tá a bá lé tá a lè bá, èèyàn máa ń fi lẹ̀ ní. If you can't beat them, you join them. Nítorí òyìnbó sọ nìyẹn. Ọmọlúkà lórúkọ mi. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú lé, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa. Mo kí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo dẹ̀ káwọn tí ò sọ ọmọ ọkọ náà, gbogbo wọn mo kí, torí gbogbo wọn náà wúlò. Àtọmọ àlè àtọmọ ọkọ, gbogbo wọn náà wúlò, gbogbo wọn náà níṣẹ́ ṣe. Mo kí gbogbo yín. Tí ẹ wá ráwọn tó ń tẹ rẹ́dẹ̀ẹ̀dì, tó ń tẹ gbogbo ẹ̀, tó ń tra àti flag wa, ẹ fi love, ẹ fi káńtà wọn, ẹ fi bà tiwọn jẹ́, kẹ wá máa ṣí ẹ dáadáa kélé tí láì tí kò gbọ́. Now, kí n tó lọ síbi ọ̀rọ̀, kí n tó lọ sí orí ọ̀rọ̀ petition wa, jẹ́ kọ́kọ́ fún yín ní information eléyìí tán. Either it is true or false, àwa ń sọ eléyìí ni President Talon ti dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ yọ̀ǹda Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà kúrò ní orílẹ̀-èdè yín, ẹ jẹ́ kó lọ sórílẹ̀-èdè tó bá wù. Ẹ yọ̀ǹda ẹ̀, ẹ fún ní free movement, ẹ jẹ́ kó lọ bí tó bá fẹ́ lọ o. Ẹ ṣe rí èmi tí mò ń sọ eléyìí, either is fake or not, Nàìjíríà sí Benin, gọ́tà lèmi ń fò kọjá tí mo fi ń wọ Kútọ́nù o. Mo ń lọ Kútọ́nù láàárín oṣù 2 3, máa wọ Kútọ́nù. Èmi máa ń fò gọ́tà tí màá kọjá sí Kútọ́nù ni. Ẹ mọ̀ náà, tí máa parọ́ ẹja mi. Tó bá fẹ́ pọ́nra ẹ lé, wàá gbọ́kadà, á gbé ẹ kọjá láti bọ́dà Nàìjíríà bí, á gbé ẹ kọjá sí bọ́dà kejì lọ́hùn, wàá gbé ọ̀kadà. Tó bá fẹ́ pọ́nra ẹ lé nìyẹn. Ó wá fẹ́ kọjá pẹ̀lẹ́sẹ̀, wàá sọ dání, wàá ra fo gọ́tà kan, ó kọjá. Ó bá ti fo gọ́tà ọ̀hún, ó ti bọ́ sórílẹ̀-èdè mi nìyẹn. All those people, ọjọ́ tó kọ́kọ́ gbólóyè lọ sí kóòtù tí mo lọ bẹ̀, ó láwọn Nigeria Security Agency tán wá síbẹ̀ ìjọ yẹn tèmi fojú mi rí. Wọn ò wọṣọ, but wọ́n identify wọn, mo dẹ̀ rí wọn, mo dẹ̀ ṣe findings, mo rí pé lóòótọ́ Nigeria security ni wọ́n. So tẹ bá rò pé wọn ò lè wọ Kútọ́nù torí pé wọn ò ní lè wọ Bẹ̀nẹ̀ torí pé orílẹ̀-èdè míì ni wọ́n á wọ̀, ṣé wọn ò wọ Kẹ́ńyà? Wọn ò lọ gbé, kí ló lóun jẹ́? Wọn ò wọ Kẹ́ńyà, wọn ò lọ gbé Nnamdi Kanu, ṣé wọn ò lọ gbé? Mò ń sọ eléyìí kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ sì pera yín náà, ẹ tètè la etí yín. Tó o bá ti fẹ́ wàhálà, tí ogun ò bá ti fẹ́ dogun country méjì papọ̀, ó better ẹ sọ fún wọn kán rọra fa etí wọn, kán dẹ̀yìn lẹ́yìn ọmọ Adéyẹmọ o. Ẹ ti ní kó sá, ó ti sá o. Ẹni kó da tọwọ́ ẹ lẹ̀, ó dà á lẹ̀ o. Kí lẹ tún ní kó ṣe o? Kí lẹ tún fẹ́ kó ṣe o? Ìgbọràn máa sàn ju ẹbọ rírú. Ẹ fọmọ lọ́mọ lẹ̀ o. Tẹ́ ẹ bá ti fẹ́ kàn bínú Ọlọ́run, ẹ bá fẹ́ kàn bínú àwọn tó láyé, ẹ fẹ́ kàn bínú àwọn abiyamọ, ẹ fọmọ lọ́mọ lẹ̀ o. Ẹ fọmọ lọ́mọ lẹ̀ o. Àbẹ́ ẹgbọ́n tó sọ̀rọ̀ látijọ́ tó ti bá yín tó ti jáde, ẹgbọ́n tó bá yín dùdùkudù, àbẹ́ ẹgbọ́n pé orí ti yín rò in tó fókọ̀sì sí ọmọ lọ́mọ mọ́. Ẹ fọmọ lọ́mọ lẹ̀ o. Buratai bọ̀dá, nítorí àbòsí ló ṣe di ambassador Benin Republic. Ẹ fi ọmọ yẹn tó bá tíráyì ẹyin ojú Ọlọ́run ni ẹyin ni bó ṣe wà yẹn. Àpáta ni rádà, àpáta ni ẹyin ni wọ́. Bẹ́ẹ̀ yín bá forí sọ àpáta, ọ̀ràn ni o. Bódẹ̀ jápáta ló forí sọ ẹyin, wàhálà ni o. Tó o bá gbìyànjú àti sọ pé o fẹ́ dárí sọ, gbogbo yín tẹ́jọ́ gbìmọ̀ pẹ́, gbogbo yín tẹ́jọ́ ṣe pàdé, ẹ máa kàn bùkún ni o. Àti wọ́ Buratai, àti wọ́ Malami, àti wọ́ El-Rufai, àti gbogbo yín tẹ́jọ́ ṣiṣẹ́ òun papọ̀, àti current chief of staff tẹ́jọ́ plan òun, gbogbo yín jọ máa kàn bùkún, ẹ máa parẹ́ tìrantìran ni o. Àfi tá a bá dẹ̀yìn lẹ́yìn ọmọkùnrin yẹn, kò ṣẹ̀yìn o. Tó bá dẹ̀ rẹ́yìn ọmọ Yorùbá tẹ́ ẹ bá wọn lọ́wọ́ sí, ẹ parẹ́ tìrantìran ni o. Tẹ́ bá ní kán lọ gbé ẹgbẹ́, ẹ jẹ́ ká yanjú ẹ̀ dànù, ẹ jẹ́ ká pa á dànù, tí ó bá ní jẹ́ ká rí tiwa ṣe, ẹ parẹ́ tìrantìran hàn ní gbúròó ìran yín mọ́ láyé. Reality là ń sọ fún yín yẹn. Ó bá wù yín kẹ́ lọ jáwọ́. Ẹni tí Ọlọ́run bá gbéga, kò sí ẹni tó lè já sílẹ̀. Ẹni tọ́lọ́run bá gbé tó gbéga, èèyàn kan ò lè jálẹ̀. Ẹ wo Dáfídì, Ọlọ́run sọ pé mo fẹ́ gbéga, Ọlọ́run dẹ̀ gbéga. Gbogbo ìgbìyànjú Sọ́ọ̀lù láti já sílẹ̀, gbogbo ẹ̀ ló já sásán. Sunday ọmọ Adéyẹmọ tẹ́ ń wò yẹn, Ìgbòho òòṣà, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Tẹ́ ẹ bá gbìyànjú Láti rebọ́, ẹ rí bínú Ọlọ́run, ẹ kàn dín nínú yọ̀, àfi tẹ́ bá jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ sọ pé wọ́n ti sọ pé fake ni, kò fake. Of course, ó lè fake, ó lè má fake, ṣùgbọ́n kó tó jẹ́ ní pé lè jáde, àwa mọ̀ tẹ́lẹ̀ pé wọ́n máa máa gbìyànjú ẹ̀. Ẹ má tí ì pè. Àmọ́ wọ́n máa máa gbìyànjú ẹ̀, wọ́n á máa try ẹ̀, torí wọ́n ṣe fi ilẹ̀ yẹn, ó bí ọ̀pọ̀lọpọ̀ wọn nínú. Ṣùgbọ́n táwa ń gbìyànjú àti sọ́nsìn ni pé ẹ sọ fún President Talon pé kó fi olóyè ilẹ̀ pápátá. Téèyàn bá fi ẹran fóògùn, ó máa ń jọ̀wọ́ ẹ̀ tókùntókùn ni. Á jọ̀wọ́ ẹ̀ tókùntókùn. Ẹ sọ fún kó jọ̀wọ́ ẹ̀, kó jọ̀wọ́ ọmọdé yẹn, kó jẹ́ kó lọ bí tó bá wù ú. Àwa ò mọ̀ o, àmọ́ bó ṣe kò kúkú síbi tó ń dolóyè. Ẹ̀yìn tẹ̀ pariwo ó sì kì ó tí àárẹ̀, kò síbi tó ń dọmọ lọ́mọ, ṣùgbọ́n òun ló mọ ibi tó lè lọ láti lọ take ara ẹ̀. Ẹ yọ̀ǹda ẹ̀, kì í ṣọmọdé. Irú mi gan, mi ò gbọ́dọ̀ wà nírú situation yìí kí wàá sọ pé mi ò mọ tí màá ṣe, not to talk of bàbá tèmi. So ẹ jọ, ẹ̀yin Nàìjíríà, mo sọ fún yín, let that man be, leave him alone, or you will face the wrath of God. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ dẹ̀ rí ìbínú àwa èèyàn. Any other attack sí ọmọdé yẹn mọ́, wàhálà lẹ̀ ń wá yẹn o. Ajẹ́pẹ́ yìí fúnra yín lẹ̀ ń kọ lẹ́tà sí jọ̀gbọ̀n, yín lẹ̀ ń kọ lẹ́tà sí wàhálà ẹ̀yin fúnra. As I have said earlier, there are many Ìgbòho nílẹ̀ o tí wọn kàn sọ̀rọ̀ o. Ìgbòho pọ̀ nílẹ̀ dáadáa, Ìgbòho pọ̀, Àkókó pọ̀, Èkìtì pọ̀, Ìjẹ̀ṣà pọ̀, Ẹ̀gbá pọ̀, Ìjẹ̀bú pọ̀, Ìkálẹ̀ pọ̀, Ùgbò ọ̀pọ̀ nílẹ̀ rẹpẹtẹ o, tó ní kálukú máa jáde torúkọ torúkọ ẹ̀. Ètò ẹ̀sìn rí sí is because of the peaceful coexistence tí ilẹ̀ Yorùbá wà láti ìbẹ̀rẹ̀ wa. Ìfẹ́, ìpamọ́ra, ìmúnimọ́ra tí Yorùbá ní tó fi ìyà jẹ wá di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun lẹ́sìn ń jẹ́ orí ọ̀fẹ́. Tí ìyẹn bá kúrò, lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn o. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló next. Ẹ fi ọmọkùnrin yẹn lẹ́, má try ẹ̀. Bẹ́ẹ̀ bá gbìyànjú ẹ̀, ẹ̀yin fúnra yín lẹ̀ ń wá wàhálà lẹ́sẹ̀ o. You believe in everything you have. Ẹ believe lórí machine gun yín, lórí fighter jet yín, lórí gbogbo ntẹ́ ẹ ní. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Country tó ń pè ní Somalia, ìlú kan wà bẹ́ẹ̀ tó ń pè ní Mogadishu. Nígbà tí Amẹ́ríkà kó fighter jet wá, wọ́n kó helicopter wá, wọ́n fẹ́ attack ìlú yẹn. Wọ́n ti kì í ṣe pé wọ́n fẹ́ wọ́n attack wọn, kò sí kankan tí ìlú yẹn ní. They don't have anything, wọn ò ní kankan, but because of the determination àwọn ọmọ tó wà bí àwọn ọmọ onílùú tó nílẹ̀ pé a lè gbà kí àwọn people yìí kan jẹ wá máyé, a lè gbà kan gba ilẹ̀ lọ́wọ́ wa, níta fẹ́ la fẹ́. Wọ́n dúró lórí ẹsẹ̀ wọn, wọ́n já helicopter Amẹ́ríkà pẹ̀lú ordinary àwọn ìbọn kéékèèké yìí. Wọ́n já helicopter Amẹ́ríkà, wọ́n já méjì lulẹ̀ ṣáńdí nínú ẹ̀. Wọ́n dẹ̀ gba many weapons lọ́wọ́ àwọn Amẹ́ríkà. Determination náà pé we are determined. What we are telling you is now we are peaceful. We show peace, we show maturity. Ẹ má threat wa, ẹ má gbìyànjú wa. Any other attack on Sunday Igboho, you are looking for problem, you are looking for trouble. So ẹ Sam Lambos, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé Kenya ò kì í ṣe country on its own? Nàìjíríà ò wọ Kenya, wọn ò gbé Kánú. What are you talking? Not to talk of number 37 state of Nigeria tí wọn ò nira wọn. Ìbáṣepọ̀ nira wọn, ṣé gbòòwò á lọ dídí oṣù 7 lọ́dọ̀ wọn ni? Please, ẹ má múnú bí mi kí n sọ̀rọ̀ jáde, torí inú wọn sì bí mi already gan, inú wọn sì bí mi. Inú wọn ń bí mi. What are we talking? Irú rádaràda wo nìyẹn náà? Buratai, lọ jáwọ́ lápọ̀n tí ó yọ̀, lọ gbómi lákaná, ṣéǹjì díẹ̀ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ó sàn. It's not too late for you to jáwọ́. Ẹ lọ jáwọ́. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìbínú ènìyàn. Kì í ṣe ìbínú Ọlọ́run nìkan lẹ fẹ́ rí o, ẹ rí èèyàn o. Èmi ń sọ fún yín categorically ni, àwọn èèyàn ti ready, wọ́n ti pinnu ní mind wọn.
Advice, ọ̀rọ̀ látẹnu àwọn bàbá wa, bàbá wa Akíntóyè, màmá wa Onítìrí, gbogbo àwọn àmọ̀ràn táwọn àgbààgbà wọ̀nyẹn mú wá, òun ló ń tẹ ọmọ anybody mọ́lẹ̀. A níbọn, a ní kankan jẹ́ ọwọ́ lásán ni, kò sí ní tá a ní. Àwa ń sọ fún yín wípé we are ready for you. Kò sí tẹ́ lè ṣe. We are many. Àpọ̀, ẹ lè pa gbogbo wa tán. Níbo? Ẹ má gbìyànjú wa. Tẹ́ bá sún wa kàngírí, a máa kọjú, a máa bá ń tẹnu mọ́. Now, ẹ rọra fi wálẹ̀ ká máa ṣe eléyìí tá a bá mọ̀ ń ṣe jẹ́jẹ́ wa. But all we are saying is that Yoruba must be free. It's never a crime láti sọ pé a fẹ́ dájọba ara wa ṣe. Even in international law, it's never a crime. Ẹ rọra dẹ̀yìn lẹ́yìn wa o. Ìbáà ṣe Yorùbá ni ẹ́, ìbáà ṣe Fúlàní ni ẹ́, ìbáà ṣe Haúsá ni ẹ́, ìbáà ṣe ọmọ Ìgbò gan, tó o bá bá wọn lọ́wọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, dẹ̀yìn kó má bàa kàn dín nínú yọ, kó má bàa kàn bínú àwa ọmọ yìí o. Àwa tó ń wò yìí, ìbínú gidi, orí proper ìbínú. Ọlọ́run dẹ̀ ni ó mọ bó ṣe ń ṣèdájọ́ ẹ̀. Mo sọ fún ìlànà, mo ní mò ń bọ̀ lórí ọ̀rọ̀ MC. Ṣe bẹ́ẹ̀ ní bọ́lọ́run ti ń ṣèdájọ́ díẹ̀díẹ̀ ń sí, kékeré lẹ rí yẹn, kékeré lẹ rí yẹn. Ó ní jẹ́rí gbogbo game tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kò tí ì lè yé yín. Mi ò fẹ́ yán gbogbo ẹ̀ láyàn tán fún yín, mi ì fẹ́ yán fún yín bọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin màmá, torí ìgbà tó ń gbé Ìgbòho, ara àwọn ìyá tó jẹ́ pé wọ́n ṣubú lulẹ̀, wọ́n síìkì odidi oṣù 4, 5, wọn ò lè dìde. Ìyá kan pè ó ní àná lòun ti dìde sí i, ó lára òun ti yá. Ẹ lọ fọkàn yín balẹ̀ màmá, tẹ bá gbọ́ pọ́n náà fẹ́ gbé Ìgbòho, irọ́ náà pa, wọn ò lè rí gbé. Wọ́n á ṣe lásán ni, wọn ò ní gbé. Èmi sọ fún yín ni màmá, ẹ fọkàn yín balẹ̀. Òkúta ni ẹnìkan yìí gbé, àpáta ńlá ni Sunday Adéyẹmọ, àpáta ńlá nìyẹn tẹnìkan ò lè rí tirẹ̀ o. Ìgbòho ṣà, àpáta ńlá nìyẹn tẹnìkan ò lè rí tirẹ̀ o. Ewé ojú òkun kò lè bínú afẹ́fẹ́, afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ lórí omi, iṣẹ́ Olúwa ni, àṣejèrè ní tìyẹ. Yorùbá ń bá ẹ gbé, àwa yùtù pẹ̀lú ẹ, òkìkí ẹ̀ ń kàn sí, ọ̀tá fẹ́ mọ̀ díẹ̀, Olúwa ni ò fún wọn ṣe, kásá agbára dé. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ ẹ̀yin màmá mi, ẹ fi ọkàn yín balẹ̀, kò sí kankan, wọn ò ní gbé e. Nígbà bá máa rí ìbò tó bá máa jáde tó máa bá yín sọ̀rọ̀, for now ẹ jẹ́ kó sinmi, ẹ jẹ́ kọ́kàn ẹ balẹ̀ dáadáa. Á jáde, á bá yín sọ̀rọ̀, inú yín gan á dùn gbà tẹ́ bá rí tó ń sọ̀rọ̀. Ẹ rí i pé ọmọ wa lélẹ̀ lóòótọ́. Màmá, àgbò tó rẹ̀yìn, agbára ló lọ mú wá. Ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí kankan, kò sí kankan tó máa ṣe Ìgbòho, kò sí tó máa ṣe àwa wọ̀nyí gan. Àwa tẹ́ ń wò wọ̀nyí, nǹkan kan ò ní ṣe wá. Reality là ń sọ fún yẹn, fọkàn yín balẹ̀. Wọ́n rò ó ni, wọ́n plan ẹ̀ ni, kò ní ṣeé ṣe fún wọn. Kò lè, it can't possible. Wọ́n ń gbìyànjú ẹ̀ ní èrò ní tiwọn tọ́lọ́hún ò bá. Orin sẹ̀lẹ̀ kan sọ pé, màá rántí orin yẹn sí, ẹni tó ń kọ́lé, ènìyàn kọ́ lásán ni, tí Ọlọ́run ò bá ti kọ́. Ó ní bí kò ṣe pákọ́lé náà, ẹnì kan ń ṣe lásán, bí kò ṣe pàpàlùmọ́, olùṣọ́ ń jí lásán. Ẹ̀dá ò fẹ́ kárẹ̀ ẹrù ká sọ, orí ẹni nílá ni. Ẹni tọ́lọ́run bá ti lẹ́yìn ló lè borí ayé o. Ẹ láìsí pé Ọlọ́run bá pa ìlú mọ́, gbogbo àwọn tó wà ń bẹ̀ lásán náà ń ṣe. Bí ó ṣe pé Ọlọ́run bá kọ́ ilé náà, àwọn tó kọ́ wọ́n ń ṣe lásán ni. Ìgbòho ṣàtẹ̀ ń wò yẹn, iṣẹ́ tọ́lọ́run fúnra ẹ̀ kọ́ ni. Ẹ̀yin tẹ́ bá lẹ fẹ́ wo ẹ̀ tara yín jẹ̀mẹ́. Ìgbòho ṣàtẹ̀ ń wò yẹn, odindi ìlú kan ní sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá lẹ́ ń ṣọ́, ẹ̀ ń tọ́ra yín jẹ ní, Ọlọ́run ló ń ṣọ́. Ẹ yé yọra yín lẹ́nu, iṣẹ́ Ọlọ́run ni. It's a simple matter. Ẹ mọ̀ pé Ọlọ́run ní eléyìí lò, Ọlọ́run ní iṣẹ́ ṣe pẹ̀lú ẹ̀.
So ẹ fi ọkàn yín balẹ̀. Lára wọn ti ń gba ìdájọ́. Ẹ máa ríran wò. Auxiliary máa gba tiẹ̀ láìpẹ́. Gbogbo wọn náà máa gé ìyá pa wọn pápá, wọn náà máa jábọ́. Ìmí wọn kan máa kú. Ẹ ní mẹni tó pa wọn, ẹ ní wọn ò ní mọ ibi tí kú yẹn ti wá, ó dẹ̀ máa sọ̀kalẹ̀, ó máa pa wọn. Ẹ máa wòran. Reality mo sọ fún yín. Ẹ má wàá bẹ̀rù. Don't be scared unnecessarily. There is nothing bad will happen to Sunday Adeyemo. Nothing bad. I can assure you that it is God. Because that very man you're looking at is a work of God. Iṣẹ́ Ọlọ́run ni. There is nothing bad can happen to him. Protection of God is upon him. Ààbò Ọlọ́run ó wà lórí ẹ̀. Téèyàn gan tún wà ń bẹ̀. Nígbà tí ààbò Ọlọ́run bá tiẹ̀ ti wà, kí ní téèyàn? Ààbò Ọlọ́run ló máa mú kéèyàn máa rìn láàárín ọ̀tá. Ọ̀tá ò dẹ̀ ní rí ẹ pé wọ́n lòún kọjá, tàbí kán rí ẹ gan kán kàn sọjú nù wọn lólórí burúkú ẹ̀, kó ṣáà máa bá tiẹ̀ lọ. Wíwárà tó wá pé kò sáàbò Ọlọ́run, ibi tó dúró sí kan wọ́n wá bá ẹ bẹ̀, wọ́n á pa ẹ́. That is ààbò Ọlọ́run nìyẹn fún ẹ o. Wàá máa rìn, wàá máa yan. Irú eléyìí tí mò ń jorí ọ̀fẹ́ ẹ̀ lénìí, tí mo kàn ń rìn bó ṣe wù mí. Táwọn ọ̀tá dẹ̀ ń gbógun, wọ́n á wá mi, wọ́n á tún wọ́n á kàn ń ṣe lásán ni. Wọ́n á wá mi, wọ́n á kọjá mi, wọ́n á máa bá tiwọn lọ, wọn ò ní rántí pé mi náà ń wá kiri mọ́. Ọlọ́run ni, kì í ṣe oògùn, kì í ṣe èèyàn. Tó bá lóo ṣoògùn gan, torí ẹ ò bá mógùn jẹ fún ẹ ńkọ́? Kí dẹ̀ lórí ẹ? Kí lẹ́lẹ́dàá ta lẹ́lẹ́dàá ẹni? Ọlọ́run Olódùmarè lẹ́lẹ́dàá ẹni. Wọ́n lórí mógùn jẹ́, ìyẹn ni pé Olódùmarè mógùn jẹ́ fún ẹ tó bá lóo ṣoògùn. Mọ̀rọ́bà gan kì í ṣoògùn, Ọlọ́run ni, ààbò Ọlọ́run ni. Ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ fọkàn yín balẹ̀. Kò sí ní tó máa ṣe Sunday Ìgbòho, mo guarantee yín. Láìpẹ́ láì jìnà, láìpẹ́ láì jìnà, ó máa jáde kúrò ní Benin Republic yẹn, á jáde kúrò ńbẹ̀ lọ́bi tó bá wù ú. Á wá bá yín sọ̀rọ̀. Ẹ rí bí mo ṣe ń bá mi, bí mo máa tẹ̀lé ṣe jọ sọ̀rọ̀ yìí. Ẹ máa rí tá sọ̀rọ̀ jáde fún yín, tẹ́ máa rí fídíò ẹ. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má torí tẹ́ ẹ gbọ́ lé nísìnyí kẹ má lọ sùn, kẹ kọ kẹ má ronú sùn rárá. Ẹ sùn dáadáa. Jọ létí ni pé ẹ fàdúrà tí díẹ̀díẹ̀ máa gbàdúrà, torí kò sí ní tàdúrà ò lè ṣe. Èmi gbàgbọ́ nú àdúrà o, mi ò sí lára àwọn tí ò gbàgbọ́ nú àdúrà. Mi gbàgbọ́ nú àdúrà, ó kàn níbi tí gbàgbọ́ mi dé nínú ẹ̀ ni. Kì í ṣe pé kí kọ́ máa yìnbọn lákọlákọ, kó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bí tán ti ń yìnbọn, kó ó Olúwa jàre gbà mí, wọ́n dẹ̀ fẹ́ yìnbọn pa ẹ́, ó dẹ̀ ń wò bọ́n lẹ́gbẹ̀ẹ́, ò lè gbébọn yẹn sókè kó yìn pa ẹni tó fẹ́ pa ẹ́. Ó wá gbàdúrà, Ọlọ́run gbà ẹ́, Ọlọ́run kàn máa rẹ́rìn ni. Ẹ máa wo lódo yìí. That is it. Stupidity ó yàtọ̀ sí prayer. Tó o bá fi stupidity ń gba àdúrà, Ọlọ́run ò ní gbọ́. But tó o bá lo ọpọlọ àti action tó wá fàdúrà tí ìtọ́lọ́run fẹ́ nìyẹn. It's like ìgbà tí David tó fẹ́ bá Gòláyátì jà, kí David wá bọ́ síta, kó káwọ́ ẹ̀bí eléyìí, Olúwa, pa Gòláyátì, pa Gòláyátì fún mi, pa Gòláyátì, bá mi tìlulẹ̀, bá mi wo, bá mi pa, bá mi ṣe, kó máa gbà. Ọlọ́run kan wò títí tá a bú sẹ́rìn pé ẹ máa wo lódò yìí. But David jáde, bó ṣe gbàdúrà, ó ní, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo tọ̀ ẹ́ wá. Ó fi àdúrà tí ó dẹ̀ faction tẹ̀lé. Ó mú wọ́n ló ṣa òkúta márùn. Òkúta márùn tó lò yẹn, ẹyọ kan gan ló lò nínú ẹ̀. Mẹ́rin tó kù, ó wà níbi tá a tọ́jú ẹ̀ sí ilẹ̀ Yorùbá ń bí, ó wà nílẹ̀ Yorùbá ń bí. Tẹ́ ẹ̀ bá mọ̀, mi ò ní sọ ibi tó wà fún yín, èmi mọ̀. Ọmọlúkà mọ̀. Márùn ni wọ́n ní kò lá ẹni David ṣà nínú òkúta. Nínú òkúta márùn yẹn, ó lo ẹyọ kan péré, wọ́n ló fi sínú kànàkànà, ó ròlù ẹ, ó ròlù ẹ, ó jù, ó dẹ̀ pa Goliath pẹ̀lú àdúrà tó ti fi ṣáájú. Mẹ́rin tó kù wà nílẹ̀ Yorùbá ti tọ́jú ẹ̀ sí bí adẹ̀ máa lò ó. Ẹ má worry, tó bá tàsìkò máa sọ fún yín ibi tó wà. Ẹ lọ fọkàn balẹ̀, kò sí kankan. Ẹ pray. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ń gbà, àwa tí àgùdù ládùúrà gbígbà, ẹ jẹ́ ká máa tó jẹ́ inú nìkan la ní, ẹ jẹ́ ká máa lò, ká máa báṣẹ́ lọ. Ẹ ṣé Adélẹ́yẹ Omidiran, thank you, God bless you. So ìyẹn dúró bẹ́ẹ̀. Go and put your mind at rest. My mommy Yeti Queen, Benin facilitated his kidnap by releasing him. Held him down. The country. Okay. Of course, yes. Gbogbo secret yẹn láti mọ màmá mi, ṣùgbọ́n ẹ jẹ́ kí everybody fọkànbalẹ̀, kò sí nǹkan kan. Kò sí anything, wọ́n ń ṣe lásán ni. Tí Benin bá sorí kórí àwọn gan gbà.
Torí inú wọn sì ń bí mi. Ẹ mọ̀ pé mo ti sọ, inú wọn sì ń bí mi. So ẹ jẹ́ ká fi gbogbo wọn yẹn lẹ̀. They are just plan ó ní gbogbo tactics tán lò yẹn. That man na work of God o. The thing wey God don do, you na no go fit fall am down o. If you try, you go see the angel of God o. If God will face you, na problem o. You see Moses, as Moses is close to God, he tell God, say, "God, I wan see you." God tell am say, "You no go fit see me o. Na my back you go fit see." God will pass, Moses see God back. As he see God back, him face change. Everybody wey see him face, they die. They die because they see the face. And wetin they see for the face of Moses, na God they see. That man na work of God. Nobody can bring him down. So make una go put una mind at rest. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, ẹ lọ sinmi yín. A mọ̀ gbogbo techniques tán lò, a mọ̀. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ rí ìbínú Ọlọ́run, tẹ́ ẹ fẹ́ rí ìbínú àwa. Ẹ̀yin tẹ́ tí ẹ kúkú ti ń tẹnu mọ́ ẹ ní Facebook, Facebook warrior lọ́mọlúkà. Èmi ò kú sọ fún yín pé mo jẹ́ warrior, ṣùgbọ́n máa jẹ́ kó yé yín wípé kékeré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fẹ́ dìde. Mi ì ní kankan o, kò sí nǹkan tí mo ní, kò mi ò. Bí mo ṣe wà yìí, church mi ni tó bá ti lọ jẹ́rí mo yá mọ́ jẹ́rí mo jáde kí dẹ̀ mọ́ná lèmi ló bá tán. Ṣùgbọ́n o, tó bá dé bí gbẹ́gẹ́m, àjọ máa ta tán fúnra wa ni, àjọ ta tán ni. Alágídí lọ̀gá sójà, àwa ìlágídí, àjọ máa bá yín pò ní. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi olóyè Ìgbòho ṣe. Ẹ lọ sinmi yín. Gbogbo gàràgàrà tẹ́ ń ṣe yẹn, irọ́ ni. Ẹ̀yin Bẹ̀nẹ̀, tẹ́ bá sorí kórí ẹ̀ gbà. Ẹ mọ̀ pé mo ń tẹnumọ́, inú yín kan sì ń bí mi, inú yín sì ń bí mi, torí wípé kí ni nítorí tẹ́ ṣe jẹ́ kọ́mọkùnrin yẹn jáde, jẹ́ kó lọ pẹ́pẹ́ fẹ́ dìídì ṣoore, tẹ́ fẹ́ prove ẹ̀ ni. Kó tẹ̀ tó jáde nínú cell ibi tẹ́ gbé sí yẹn lẹ́ ti ṣètò ìwé ẹ̀. Bó ṣe ń jáde báyìí lẹ́ máa fi security tí kan lead ẹ̀ lọ sí airport gbọ̀ngàn kó lọ. Ṣùgbọ́n ẹ ṣe yẹn, ẹlẹ́ẹ̀fílẹ̀ tó ní kò gbọdọ̀ kúrò. Ṣé ẹ rò pé dìdìrì ní wá ní rò pa àgọ́ ni? Ṣùgbọ́n mò ń sọ fún yín pé kò sí nǹkan tó máa ṣe Ìgbòho, ẹ lọ fọkàn yín balẹ̀, wọ́n ń ṣe lásán ni. Babátúndé, so kò sí wàhálà, ẹ jẹ́ ká sẹ́pẹ́, ẹ má bẹ̀rù, ṣẹ gbọ́, ẹ má bẹ̀rù. Bọ̀ èmi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin akíkanjú, ẹ̀yin ọmọ Yorùbá akíkanjú tó ti pinnu wípé mo ṣetán lórí ọ̀rọ̀ Yorùbá nation, ẹ múra sílẹ̀, get set, be at alert. Ojúlala kan fi ń sọ́rí. Don't sleep with all your eyes, sleep with only one, because anytime rẹ́rẹ́ ni o. Naija sí ara yẹ. Ọlọ́run Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Orílẹ̀-èdè Yorùbá ló dá mi sí o, dá mi sí Nàìjíríà. Ṣùgbọ́n wẹ́ ó yẹ Ọlọ́run. Bí mo ṣe bára mi nínú Nàìjíríà, ìwọ nìkan ló yé. Ìwọ Ọlọ́run ló yé. Ó dẹ̀ ti fi agbára kún agbára fún mi. Ó ní wàá kọ́ ọwọ́ mi ní ogun jíjà. Mo dẹ̀ ti ń kọ́ bẹ́ẹ̀ yẹn, mo dẹ̀ ń dúpẹ́. Á jáde, mi mọ̀ tiẹ̀, èmi á jáde kúrò ní Nàìjíríà yìí, màá jáde, màá wá bá wọn pariwo Great Odùduwà nation, Great Yorùbá nation. Eléyìí tó bá wù kẹ́ ẹ mú, ẹ̀yin àgbààgbà tẹ́ bá ti jòkó, tẹ́ ti jọ agree. Ẹ o, èmi tí ẹ ń sọ People's Republic of Odùduwà is not too bad. Bó dẹ̀ jẹ́ United Kingdom of Odùduwà or Yorùbá, eléyìí tó bá wù yín, eléyìí tó bá wù yín ni kẹ́ ẹ mú bẹ̀. Gẹ́gẹ́ ló ń lọ àgbáyéjà ìmọ́lẹ̀ ayọ̀ mi bá mi gbóyè ọ̀sẹ̀ rere jàre òjijì náà ṣẹlẹ̀ mọ́ mi. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ bá mi sówó ẹ̀mí mọ́, kò sí kankan. Ẹ lọ sẹ́ńpẹ́, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Now let us receive some calls. Kí n tó lọ sórí calls tí mo fẹ́ gbà, ẹ jẹ́ n sọ fún yín fọ́rọ̀mọ̀. Inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe ń sign petition wa yẹn, but kò rìn tó o. Ìdí tí ò fi dẹ̀ rìn, ẹ mọ̀. Tó o bá sign yẹn, tó o bá message mi pé mo ti sign yẹn o, o ò ṣoore fún Yorùbá. Oore tó o ṣe ìlà, o ṣe oore ìlàjì, o ò parí oore yẹn. Tó o bá fẹ́ parí oore yẹn, wàá forward ẹ̀ séyan 20 at least, pé o ò tiẹ̀ wá réyàn fún, o gbọ́dọ̀ fi yàn 20, because àwọn tó fẹ́ send ẹ̀ sí yẹn, wọ́n lè má mọ̀ nípa ẹ̀. So tó bá send ẹ̀ sí wọn, wà tún fún wọn lálàyé bọ́n ṣe máa ṣe. Táwọn náà bá dẹ̀ ṣe ń sàn yẹn, káwọn náà send ẹ̀. Moreover, kò sí tó burú tó bá send ẹ̀ sí gbogbo contact tó wà ní fóònù ẹ̀. Tó bá send ẹ̀ sí gbogbo wọn, either o send ẹ̀ sí èèyàn 50, 100, 120, 150, send it to them, let them do it. Kò sẹ́ni tí ò ń gbọ́ gbogbo bọ́n ṣe ń ṣe náà, ṣe bọ́n la ṣàlàyé ẹ̀. Very simple ni, kò nira. Ó lóye àwọn tó ti wá ṣe lọ́dọ̀ mi lẹ́ni tán ti pè mí, "Ọmọlúkà, kò yé mi." Màá tún ṣe voice note, màá tún send ẹ̀ sí wọn. Báyìí ni kò ṣe ṣe, wọ́n á dẹ̀ ṣe. Tó bá ti ṣe tán, tó bẹ́ẹ̀ lòmí ṣe tiẹ̀ o, kó dẹ̀ send ẹ̀ sáwọn tó bá yẹ kó send ẹ̀ sí. And that is how it should be. Kò rìn rárá rárá, kò sí nǹkan tó ní kó má ti wọ 100,000 lẹ́ni. Mo wo bẹ́ẹ̀, mo sì ń wo seventy something thousand. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? 70, ṣé 70 yìí, ṣé bá ṣe fẹ́ máa rìn rẹ̀pùrẹ̀pù nìyẹn tá a fẹ́ fi hit 5,000 lóṣù kan? No, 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 I disagree o. Mi ò gbà, mi ò gbà, mi ò gbà, mi ò gbà, mi ò gbà o. Kò rìn rárá rárá. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Iṣẹ́ là ń ṣe. Àgbẹ̀ kan ò rokoroko kó má má ṣiṣẹ́. Mi ò get orin eléyìí dáadáa tó dẹ̀ wá ń compose orin gan, mo ti gbàgbé eléyìí. Bó ṣe jẹ́ nìyẹn, jẹ́ ká ṣiṣẹ́ o. Let us put more effort. Mo ti get orin tí màá lò. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o, iṣẹ́ o, iṣẹ́ o, iṣẹ́ o, iṣẹ́ petition wa. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o, ẹ jẹ́ ká múra sí petition yẹn. Tá bá ti sign tán, ẹ jẹ́ ká pín fẹ́yàn púpọ̀, torí wípé 5 million là ń lọ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ o, ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o. Ẹ jẹ́ á múra síṣẹ́ yẹn, ká ṣe dáadáa. Bó ṣe ń kéré yẹn, inú mi ò dùn sí o. Ó kò rìn. Jẹun òbí tán bá dé kí n tó fi nọ́mbà síta. Mo fẹ́ wo nọ́mbà tó dé ni o, kó tó di pé mo yọ̀ǹda nọ́mbà tẹ́ máa kọ sí. 75,000. Kí ni? Kò sí kan tó ní kó má ti 100,000 by today. 75,000. Ah, no, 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 no. Ó kò rìn, kò rìn, kò rìn, kò rìn rárá. Kò rìn, kódà kò rìn. Inú mi ò sì dùn, kò rìn. Ṣùgbọ́n mo pé ọ̀la Sunday, kò sí nǹkan tó ní kó má sinmi. Ọ̀la Sunday is, please rest at home. Kì í ṣe dandan kó o lọ sí club. Jòkó sí ilé. Gbogbo àwọn tó bá yẹ kó o send sí, send ẹ̀ sí wọn, kẹ́ ẹ jẹ́ kán ṣe é. Àwọn tó bá lè bá ṣe, bá wọn ṣe. Tó bá ní fóònù, bá wọn ṣe, tàbí tó ń get there. Please, let's do it that way. I'm begging you. It's part of the weapons tá a fẹ́, ara àwọn nǹkan ìjà tá a fẹ́ lò nìyẹn. Àwọn bàbá ní kò ní síjà, wọ́n láwọn ò fẹ́ jà, wọ́n láwọn ò fẹ́ bọ́n, wọ́n láwọn ò fẹ́ àdá. Àwa náà dẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà pé àfẹ́ bọ́n, àfàdá, àfẹ́ òkò. Òótọ́ ni. Ṣùgbọ́n àwọn aráabí ló múra àjà sáwa. Àwa ọ̀dẹ́ ọ̀dẹ̀ ní káwọ́ gbéra ní wòran bá tẹ̀ ní kankan aṣá lọ́wọ́ wa. Fíìmù kan tí mo wò ó ní, "If I'm going to die, let's die fighting." So ó ṣe wà nìyẹn, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà yìí, tí a bá fẹ́ contribute, kẹ́kàn pè wá. Ẹ̀yin tí a bá ti ní nọ́mbà mi dání, ẹ lè máa pè bẹ́ẹ̀ yẹn: 07046092484. Once again, 070460924 2484. Gbọ̀ngàn mo ti fi síbẹ̀ bẹ́ẹ̀ yẹn o. WhatsApp nìkan ni o. Ẹ̀yin tí ẹ̀ tí ì ní link yẹn, tí àyè sì wà, nọ́mbà mi rèé, WhatsApp, send message pé, "Ọmọlúkà, send me the link." Màá fọ ọwọ́ kan ní, "Ọmọlúkà, send me the link," ó máa dọ́dọ̀ ẹ lọ́wọ́ kan ni. Màá send ẹ̀ sí ẹ. Iṣẹ́ táwa gbà nìyẹn, màá ṣe é. Mi níṣẹ́ méjì jù yẹn lọ. So gbogbo àwọn ìgbésẹ̀ tá a dẹ̀ fẹ́ gbé, wọ́n ti ní ká má wà pariwo lórí afẹ́fẹ́ àrẹ́dì à sọ̀rọ̀. Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń tẹ̀síwájú. Thank you, Tóyìn Ìgbásán. Màmá mi, kò ní bàjẹ́ fún yín. Elénìyàn, èèyàn dáadáa, màmá dáadáa, bàbá dáadáa. Ẹ ṣe ẹ pè kẹjẹ ká gba ìpè kan tàbí méjì. Òkè, àwọn èèyàn wá ti ń pè wọlé.
Power on.
Ẹ já gbé yín sí Bluetooth.
Paired.
Ẹ gbóhùn sókè, àti ń gbọ́ yín o. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ah, hello, Ọmọlúkà.
Ẹ ṣé o, ẹ gbóhùn sókè o.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kújọ́ mẹ́ta, sọ́wọ́ ń yà o.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ah, mo gbọ́ message yín kan lánàá, inú mi sì dùn because èmi ń pè yín láti Ghana.
Ẹ ṣeun.
Ghana ni mo wà.
Ó dáa.
But mo ní ìmọ̀ràn kékeré kan tó ní mo fẹ́ tí mo fẹ́ ẹ jẹ́ sọ pé mo fẹ́ suggest, pé mo fẹ́ dá lábàá bóyá ó lè ṣeé ṣe nípa ọ̀rọ̀ petition tẹ́ ẹ sọ yẹn, because àwọn ìyá kan wà tó jẹ́ pé wọn ò mọ bí wọ́n ṣe máa ṣe. And then irú side ibi tèmi ti wá lọ́nà Iléṣà, ní ọ̀nà Ìpínrìndó, àwọn Iléṣà West, Iléṣà East, àwọn ìgbèríko kan wà táwọn èèyàn pọ̀ lọ jabua níbẹ̀, tó jẹ́ pé èèyàn kéèyàn tó lè rí èèyàn gan pé nígbà míì gan ó máa ń difficult díẹ̀. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé èèyàn ní organization téèyàn lè organize táwọn kan lè lọ, bóyá ká ṣe ni pé àwọn kan lọ sí àwọn Ìbàdàn, for example, àwọn 10 wà n'Ìbàdàn lénìí, àwọn mẹ́wàá mẹ́wàá tí wọ́n jáde, tí wọ́n lọ ṣe, tí wọ́n bá àwọn èèyàn register, mo lérò pé kinní yẹn máa rìn jù bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ tá a bá ní ká máa ṣe lọ́kọ̀ọ̀kan èjèèjì, ọ̀kọ̀ọ̀kan èjèèjì, ìgbà wo la tó fẹ́ ṣèyẹn tán? Gẹ́gẹ́ bí àbá tèmi o, because gbogbo àwọn irú àwọn tó wà ní village ńsìn, wọn ò mọ nǹkan kan. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, brother mi.
Ẹ ṣé, màmá mi. Iṣẹ́ tí ń lọ lórí eléyìí tẹ́ sọ yìí. A ti ń gbìyànjú àti gbé iṣẹ́ yẹn wọ àwọn àrọ́kọ àrọ́kọ, àwọn ìlú kéékèèké. A ti ń gbìyànjú ẹ̀, so ẹ má jẹ́ ń sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, adúpẹ́ o.
Okay, sir.
Ẹ jẹ́ ká gbé ẹ gbóhùn sókè o.
Ẹlẹ́ka lẹ́sà.
Ẹ mà kálẹ́ o, ẹ ṣé o.
Ìyá ẹsẹ̀ kúṣẹ́ o, Odùduwà gbé wa kò ní gbọ̀dàlẹ̀ o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á mú wa débi ìlérí wa lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín.
Yes, nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ bàbá wo olóyè Sunday Igboho ni wípé kán má gba anybody láàyè. Kán má gba anybody láàyè. For now, kán má gba anybody láàyè. So kán má gbàlejò. Kò sí kankan tó ṣe wọ́n, wọn nídìí anybody láti pé kó wá kí wọn. Because ibi táwọn èèyàn bá ti wá yẹ, ibẹ̀ náà ti máa fi ọ̀rọ̀ fi máa wọ́n ọ̀rọ̀ lẹ́nu wọn tó láwọn Yorùbá wa wọ́n dẹ̀ burú. So ẹlòmíì lè máa ṣe record, so àfẹ́. Then nǹkan tí mo tún fẹ́ sọ ni pé mo ń wò ó pé ẹ wò ó, church yẹn ó tún máa better. Torí àwọn èèyàn wọ́n máa ń pọ̀ ní church. So èmi wò ó pé bí táwọn èèyàn bá tún lọ sí church, because gbogbo contact tó wà lórí WhatsApp mi ni mo ti send ẹ̀ sáwọn wọn, mo dẹ̀ ń pe àwọn èèyàn ní pé ṣé wọ́n mọ̀ bó ṣe máa sign ẹ̀, mo dẹ̀ ń ṣàlàyé fáwọn èèyàn, mo dẹ̀ tún sọ fáwọn èèyàn náà pé kán tún máa send ẹ̀ fáwọn èèyàn. Mo ń bẹ̀bẹ̀ gan ni, ṣe ni mo ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ sign ẹ̀ o. So mo dẹ̀ tún sọ fún ẹ pé káwọn náà tún máa send ẹ̀ fáwọn èèyàn ní contact wọn. So èmi wò pé bí ata bá lè lọ church, bó tẹ̀ jẹ́ pé àwọn pásítọ̀ jẹgúdújẹrá yẹn wọ́n lè máa gbà bọ̀ tìyàn ni yọ́n máa mọ̀, because at least táwọn èèyàn bá ṣàfẹ́ dìbò, wọ́n máa tò. Tó bá fẹ́ dìbò, bó tẹ̀ jẹ́ pé ìbò tó ń dì kò ń ṣe ìbò tó ń dì ni wọ́n kà ní location 419. So nǹkan tẹ̀mí tún rí sí nìyẹn pé bí ata bá tún lọ church, bí a tún máa rí òye tún máa better. So mi mọ̀ nǹkan tẹ̀yìn tún feel pé bí táwọn èèyàn bá tún lọ sí church ní Nàìjíríà.
Ẹ ṣé, gbogbo àlàyé yín la gbọ́.
Tí mo rí sí nìyẹn o. Tó bá pẹ́ tá bá lè ṣe ti church yẹn, ó máa rìn dáadáa.
Ẹ ṣeun. We have a plan. A ní plan náà lórí ẹ̀. Ẹ ṣeun, àdúpẹ́. And furthermore, mo sọ nínú ètò mi lánàá àbíjẹta, ẹ̀yin tí ẹ bá ní nọ́mbà lọ́ọ̀yà Kúnlé, tẹ́ ní nọ́mbà wòlíì àgbà Ayọ̀ Ajéwọlé tàbí ti Mr Macaroni, ẹ fi nọ́mbà wọn ránṣẹ́ sí wa, tàbí ti FAS, á bá wọn sọ̀rọ̀.
Yes, sir. Yes, sir.
Ọmọ Yorùbá ni wọ́n. Bó tiẹ̀ bí òye lè. Wọ́n máa bá programu jẹ́ fún ẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ já gba ìpè sí.
Yín.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ma.
Oòduà gbè wá sọ̀tà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe gbà pé lágbára Ọlọ́run wọn lè gbé bàbá, ṣùgbọ́n bí gbogbo yín ṣe jáde fẹ́ pariwo yìí, ó dáa gan ni. Pé bẹ́ẹ̀ náà ni àwa ọmọ Yorùbá lọ́gbọ́. Lágbára Ọlọ́run, àbọ̀ Ọlọ́run adájú lórí bàbá, wọn ò ní gbé wá sí Nàìjíríà.
Àmín.
Ìyẹn kan. Ṣé ẹ rí ti ọ̀rọ̀ petition yẹn, bàbá? Ẹ jọ, gbogbo àwa tó bá ń gbọ́ program yìí, kò sẹ́ni tó ní contact, ó kéré tán 200 èèyàn sórí fóònù rẹ̀, kò sẹ́ni tí ò ní. Èmi tí mo wà bí, gbogbo àwọn tí contact wọn wà lórí fóònù mi, torúkọ wọn wà ń bẹ̀, tí fóònù wọn, phone number wọn wà ń bẹ̀ pátápátá ni mo ti bá wọn fill. Àfàwọn tí mi ò rí ní real name orúkọ wọn ni mo ṣẹ̀ wá pè nílé pé kán send ní real name orúkọ wọn sí mi. Gbogbo pé àwọn táwọn send link yẹn sí ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wọn kọ bí ara sí àtọ̀ bẹ̀ẹ̀. Gbogbo àwọn tá a bá ti send link sí, ẹjẹ́ á pè wọ́n ká lè júwe bọ́n ṣe máa fill ẹ̀ fún wọn. Bẹ̀ẹ̀tì kókó tó wà bẹ̀ nígbà àwọn tí gbogbo contact wọn bá ti wà lórí fóònù yín, ẹ̀yin fúnra yín ẹ take time ẹ bá wọn fill ẹ̀. Bó ṣe rí nìyẹn. Àádébi tá a lọ lórúkọ Jésù. Ẹ kú ètò.
Ní àṣẹ Èdùmàrè. Àwọn èèyàn ti ń request fún bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi o. Ẹ máa request fún. Ẹ gbóhùn sókè, wọ́n ti ń béèrè fún. Ó yá, ẹ máa. À ń gbọ́ yín o.
Ẹ kálẹ́ Ọmọlúkà.
Ẹ máa ṣe ń wá o.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Ẹ kú kó balẹ̀ dá.
Ẹ ṣé.
Ọlọ́run á sì wà débi èrè o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Á fún wa lẹ́nu ọpẹ́ lọ. Á fún wa lẹ́nu ọpẹ́ lọ.
Àṣẹ.
Ara mi á tún wá sáyọ̀ ọpẹ́ tuntun. Ṣé rí ọ̀rọ̀ tí ó ń lọ níta yìí, ó jóòótọ́ kò jóòótọ́. Ẹ jẹ́ kí wọ́n beef up security around the olóyè. Then secondly, ẹ jẹ́ ká ní plan B. Ṣé rí nǹkan tí èmi kàn rò ni pé, ṣé rí Buratai tó wà níbẹ̀ nìyẹn, ó ní bó ṣe jẹ́. You understand? Iṣẹ́ ló lọ jẹ́ ńbẹ̀ yẹn. So ká má take it for granted. Ká má bu ẹnu àtẹ́ lù pé wípé kò lè ṣẹlẹ̀. Though èmi mọ̀ pé kò lè ṣẹlẹ̀ náà, but ká má take it for granted, ká má fojú fò ó. Because àwọn people yìí, wọ́n ń lo gbogbo agbára tí wọ́n ní láti pé ká má achieve Yorùbá nation, but wọ́n ti gbàgbé pé Ọlọ́run tó wà lórí ìtẹ́, nǹkan tó bá ti ṣe àṣegbé ni. Tọ́lọ́ bá sọ pé yes, kò sẹ́ni ẹ̀dá kan ó ṣe lè lágbára tó máa sọ pé no. So òye tó sì yé wọn nìyẹn. Yorùbá ní lọ tí wọn ò lè bá mọ́ ni òun lọ̀rọ̀ Yorùbá nation. A máa gba Yorùbá nation dandandandan ni. So another thing tí mo fẹ́ sọ, ṣẹlẹ̀ àwọn èèyàn, ẹ jẹ́ kí àwọn kìíní kí wọ́n ti ń pè é, ìlànà, ẹ jẹ́ kí wọ́n ra iPad fáwọn èèyàn, kán employ àwọn few people táwọn local government yẹn, kán lọ máa sign àwọn èèyàn. Tí wọ́n bá lè ra laptop, kán ra iPad fún àwọn little people, kán lọ máa ṣe kinní yẹn so that nǹkan tá a fẹ́ achieve.
Ẹ jẹ́ kí ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ló ẹ ní sùúrù. Ẹ bá mi sọ yẹn lẹ́yìn ètò.
Okay, all right, all right, kò sí wàhálà, kò sí wàhálà.
Yà. 070460. Ẹ̀yin tẹ́ ń pè sórí nọ́mbà tí mo fi ń ṣe ètò, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ń bètò jẹ́ fún wa nìyẹn o. Ẹ ń condemn ètò wa nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ń pè sórí nọ́mbà tí mo fi ń ṣètò. Ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́.
A kú ètò.
Ẹ ṣé gan.
Yes sir. Náà gbàlẹ̀ Yorùbá fún wa rọrùn.
Ẹ ṣé o.
Àmọ̀ràn kan ni mo fẹ́ gbà wá
Ó dáa.
nípa kíni petition yẹn.
Ok.
Èmi rò pé gbogbo wa la ní contact kan láti fi sign gbogbo contact tó wà lórí fóònù wa. Wọ́n sábà ti mọ orúkọ pẹ̀lú surname wọn. Kò ní di email address.
Ẹ máa sọ̀rọ̀.
Ok, nǹkan tí mo lérò pé a tún lè ṣe nìyẹn kó lè jẹ́ kó yá. Tí aago wa tó bá lè at least a máa rẹ́ni tó ní 100 contact lórí fóònù, a máa rẹ́ni tó ní 200. Tí gbogbo wa bá lè register gbogbo contact yẹn, á tún mú iṣẹ́ yẹn yá.
Ó dáa, ẹ ṣé, àdúpẹ́ àti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà mi kejì, ẹ ràn mí lọ́wọ́, ẹ ń bà prógrámù jẹ́ fún mi ni. Ẹ ń bàjẹ́ ni, ẹ má pé. Ìdí tí mo ṣe fi nọ́mbà kejì sílẹ̀ ní 07046092484. Tí bá ṣe prógrámù, máa pè sí nọ́mbà tí mo fi ń ṣe prógrámù lọ́wọ́lọ́wọ́. A máa stop.
Ẹ ń ba program jẹ́ náà, ẹ jẹ́ káwọn èèyàn enjoy nǹkan tó fẹ́ gbọ́. Kò dáa o. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. Ẹ ṣé gan.
Ẹ kú ètò, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́ sà, èmi náà ń gbìyànjú láti rí pé àwọn èèyàn sign petition yẹn ń bíbí.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Ṣùgbọ́n a ní àwọn àgbàlagbà ń bí tí wọ́n ní phone contact, ṣùgbọ́n tí wọ́n ò ní email. Tabadẹ̀ ti enter, tá a bá dẹ̀ enter email sí, kíní yẹn ò kí ń submit. Kí la lè ṣe?
Ṣé ẹ rí nǹkan tẹ́ máa ṣe ni ẹ gbọ́.
Wọ́n wà níbí dáadáa tí mo lè bá wọn ṣe. Kí lẹ wí?
Ní tẹ́ máa ṣe ni wípé, ṣé ẹ rí àyè email ẹni tẹ́ ẹ fẹ́ bá ṣe yẹn, orúkọ ẹ̀, ẹ fi form email account fún. Bóyá ẹni yẹn ń jẹ́ Adébóyè Joshua, bóyá orúkọ ẹ̀ nìyẹn, ẹ fi email ẹ̀ ṣe adeboyejoshua@gmail.com. Ó tán, ẹ fi síbẹ̀ kẹ́ lò ó fún bẹ́ẹ̀. Tó bá di pé dandan pé ó request fún email, ẹ forúkọ wọn ṣé bí mo ṣe sọ fún yín yẹn, ló bá tán, á wọlé.
Mo láwọn àgbàlagbà tó wà níbí tó fẹ́ ṣe, ṣùgbọ́n Ọ̀dà, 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 ẹ ṣé gan sà, God bless you sir, ẹ ṣé.
Ẹ ṣeun. Ó yá, ẹ jẹ́ ká pè 07046092484. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àwọn challenges wo lẹ tún rí o tí ò tí ì jẹ́ kẹ́yìn sign? Bẹ́ẹ̀ bá ṣe ń sign yẹn, ẹ send ẹ̀ sí èèyàn 20. Okay, that's great. Ẹnìkan ti send ẹ̀ sí mi. Okay, good. Tó o bá ti need nọ́mbà yẹn, just message us, I will send it to you. Sir, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò àtàárọ̀. Nọ́mbà tí a fi ń ṣètò ṣe lẹ́ ń cut program, ẹ̀ ń cut ẹ̀ ń cut ẹ̀ ń cut ẹ̀. Òun la ṣe fi nọ́mbà eléyìí sílẹ̀ pé ẹni tó bá fẹ́ dá ṣètò kó máa lò ó. Ó yá, gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ok, kálẹ̀ o, Ọmọlúkà.
Yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, so àwọn kí ni mo ti send sí many people ní side ọ̀dọ̀ nílùú mi ní Ìpókíà Local Government ní Ogun State. So many wọn ní phone, àwọn fóònù tó ní ọ̀hún lè ṣe. Gbogbo wọn ti pè mí sáà lé ní pé àwọn ò lè ṣe fóònù làwọn fẹ́ fi ṣe, àwọn ò ní fóònù ńlá lọ́wọ́, fóònù kékeré àwọn ní. So mi ò wá mọ̀ wọn ní kí n lè lọ́wọ́ yín àti a lè lò. Yá kí ra fóònù fún ẹnìkan ni o, kó máa lọ sí ìlú agboolé, kó máa lọ ṣe é fún wọn ni o.
Bẹ́ẹ̀ bá ṣe ẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹni mi ò wá mọ̀ báyìí.
Ẹ tẹ́ bá dẹ̀ nídìí àmọ̀ràn lórí ìyẹn náà, ẹ lè pè mí lẹ́yìn ètò kẹ́ jẹ́ ká sọ.
Ok, máa pè lẹ́yìn tó. Ok náà, ok náà.
Yeah.
Ok, ẹ ṣe lọ́dà.
Submitted now. Ẹni tí mo ṣe send ẹ̀ sí sísìn, ó ti ṣe tiẹ̀. Mo dẹ̀ sọ, ó yá, send it to 20 people at least right now. Àwọn tí ẹ bá fẹ́ bá ṣe tán bá ní fóònù, ẹ lè bá wọn ṣe lórí fóònù yín. Nọ́mbà ni ò lè dọ́gba, oníkálukú ló ní nọ́mbà tiẹ̀. So kò sẹ́ni tẹ́ ẹ lè bá ṣe o, ẹ bá wọn ṣe. Good. Ó yá, ká tó round up, 07046092484, that is the number. Ẹ pè, ẹ pè, ẹ pè, ká gbà pé ẹyọkan àbí méjì sí ká tó máa lọ. Without email, tẹ́ bá ṣe, ó máa lọ, but tó bá di pé ó kàn ní bó ṣe máa kọ́kọ́ gbé kinní kan wá ni. So tẹ́ bá ṣe tí ò orúkọ ẹni tẹ́ fi ṣe yẹn, ẹ sọ di email kẹ́ fi ṣe, ló bá tán. Orúkọ ẹni yẹn, ẹ sọ di email kẹ́ fi ṣe, ó tán nìyẹn. Ọwọ́ kan ló máa lọ. Bóyá bíi Bádéjọ Roland, ẹ kàn kọ badejoroland@gmail.com, ló bá lọ, ló bá tán. Tó tí ò bá ti sí kọ́ọ̀ tó wọlé máa jẹ́ ká fàsìkò yìí ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ lọ fọkàn balẹ̀, kò sí kankan tó máa ṣe Ìgbòho. Ó yẹ kí gbogbo yín láì tẹ̀ sọ fún yín, ó yẹ kí ẹ ti mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run lọkùnrin yẹn. Ẹ̀yin tẹ́ ń kọ "send the link to me" lórí Facebook, mi ò ní lè send ẹ̀ sí yín bẹ̀. Ẹ message mi lórí nọ́mbà tí mo fẹ́ pè gé nìyí: 070460924.
84. WhatsApp alone.
Ẹ kú ètò bàbá.
Òun ni kẹ́ ti ẹ kàn sọ pé "Send me the link", ló bá tán, màá send ẹ̀ sí yín. Ẹ gbóhùn sókè o.
Ẹ kú ètò bàbá.
Ẹ mà ṣeun wa o, a dúpẹ́ o, à ń gbọ́ yín o.
Ẹ kalẹ́ o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Mo kàn ní kí n fún yín ní information tó ń lọ yìí ni. Ìlú tèmi wà ìbọn ibi tẹ mo ṣe rí kíní yẹn lálẹ́ yìí ni ọ̀rẹ́ mi kan ló sọ fún mi. Ní capital wa, Austria, sábà Austria lèmi wà.
Mo ti rí bẹ́ẹ̀ yẹn.
Ìyàwó Ọ̀ṣínbàjò wà nílùú mi ibi tí mo wà ń sìn. Àwọn Yorùbá, ọmọ alẹ́ Yorùbá kan náà ń host ẹ̀ lọ́wọ́ ní Vienna ń sìn. Èmi ti send message sí wọn, mo send message sí kan nu wọn pé kí ẹ gbọ́ pé wọ́n ń pa àwọn ìran Yorùbá ni. Ìyàwó Ọ̀ṣínbàjò ó yọ wá sílẹ̀ ìlú tèmi wà yìí, ó tún wá ń ṣe meeting pẹ̀lú wọn. Èmi ń challenge kan nínú àwọn tó ń host ẹ̀ ní Vienna.
Ẹ fẹ́ ṣe president.
Mo ní kí ni wọ́n pè mí, wọ́n pè wọ́n dẹ̀ wà, wọ́n wà nínú meeting àwọn ọmọ Yorùbá nílùú yìí o. Wọ́n sọ fún mi o, torí pọ́n ti mọ̀ yín pé ìkọ́ máa ń worí profile mi pé mo wà lára àwọn tó ń ṣe Yorùbá nation. Mo kàn rí kíní yẹn nínú péèjì èèyàn kan. Wọ́n bá wọn ṣe meeting lánàá, wọ́n yìí wà ní Vienna dì sí yìí. Ìyàwó Ọ̀ṣínbàjò ó wà ní Vienna, ló wà nílùú tí mo wà, ibi tí kábíyèmí ò gbé ní Vienna, Innsbruck lèmi wà. Èmi wá send message sí wọn pé èmi ò ṣe Yorùbá mọ́. Ẹ̀hẹ́n, mo ní àṣírí yín ti tú, ẹ̀yin ọmọ àlè Yorùbá rèé ní gbogbo wọn kágbádá sọ́rùn. Ẹ́ nígbà tá a ní pé nǹkan ò dá ó sẹ́yìn ò gbọ́ pọ́n pa àrùn Yorùbá ni. Ẹni tó yẹ kẹ́ máa sọ lókùúta, àmọ́ ló ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣe pè mí. Mo ní èmi ní ìbá dá gbogbo, èmi ní ìbá dá gbogbo ibi tẹ́ kí ṣe mí tì yẹn rú. Ẹ́ nǹkan burúkú ẹ, ọ̀rọ̀ ó tojú sí mi o. Nígbà tá à ń pariwo táwọn Yorùbá kan tún wà tó tún kóra wọn jọ, tó tún gbà wọn pípì lálejò. Ẹ́ ta ló mọ̀ pé obìnrin yẹn lè yọ wá sílùú tá a wà yìí? Torí ìbò 2020, 2023 náà ni gbogbo wọn bá káàkiri.
Ẹ ó yá, kò sí wàhálà, kájọ máa tá lọ. Game ni, ẹ jẹ́ kájọ máa gbà àwọ̀ ẹni tá ń wí mi.
Náà wá kóra wọn, máa send fídíò ẹ̀ sí wọ́n, wá kóra wọn sínú room kan, náà bẹ̀rẹ̀ sí ní ṣe meeting. Mo ti ṣépè fún kan nu wọn lálẹ́ yìí. Ó ṣépè fún mi náà, ó ṣépè fún lọ́mọ àlè ní ẹ́. Sáyé ayékọ́lá wà yìí o, láwa Yorùbá yìí o, àwọn là ń dára wa láàmú o.
Ẹ má worry. Ẹ ṣe.
Ó sú mi o.
Ẹ má worry.
Sọ fún yẹn bàbá, ẹ má tó
Ẹ ṣeun, ẹ ṣeun. Game là ń gbá. Ẹ àjọ máa gba débì kan ni, àwọ̀ ẹni tá sùn. Last caller wa nìyẹn. Ó yá, ẹgbẹ́ òsókè o, last caller wa.
Hello, ọmọ.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Hello, ọmọlúkà, ẹ̀kálẹ́ o.
Ẹ ṣe gan, ẹgbẹ́ òsókè.
Yes, ẹ kúṣẹ́ ìlú. Ẹ kúṣẹ́ ìlú o.
Ẹ ṣe gan, ẹ dúpẹ́ o.
Ọlọ́run á máa fún wa ṣe o.
Àmì àṣẹ Èdùmàrè.
Agbára Ọlọ́run adélẹ̀ lérí láyà tàlàfíà o.
Àmì àṣẹ.
Ànífẹ̀ẹ́ mẹ́ni fẹ́ gbà o.
Àmì.
Àmọ̀ràn mi ni pé Sùúrù Blessing ló ń sọ̀rọ̀.
Yá, mo ti rí.
Láti Àkúrẹ́ ni mo wà. Ni mo dé bá yín sọ̀rọ̀.
Ẹ ṣe gan. À ń gbọ́ yín.
Ni pé ẹjọ́ sà.
Ok.
So ọmọ ìlú kan náà ni wá. So àwọn àkókò àwọn sáàjì ọ̀dọ̀ wa wọ̀nyẹn, báwo la ṣe lè ṣe é? Because ọ̀pọ̀lọpọ̀ wọn ti ẹ̀mí ìròpọ̀ wọn gbọ́ kí ni wọ́n ń wò tẹ́ wọn ní àdé ẹ̀ rárá rárá. Báwo la ṣe lè ṣe é láti lè jẹ́ kó dégbè wọ̀nyẹn? Ìyẹn ló fún mi ní problem báyìí.
Ẹ ṣe. Àwọn tẹ́yìn bá lè send sí ń bẹ̀, send ẹ̀ sí wọn kí iṣẹ́ máa lọ. Àwọn tẹ́mi lè send sí, mo ti send ẹ̀ sí wọn. I can't reach out to everybody. Kì í ṣe gbogbo èèyàn náà ni mo lè kàn sí. Èmi nìkan kọ́ ni máa nìkan dá ṣiṣẹ́ òun. Àwọn tẹ́mi mọ̀, mo ti sọ fún wọn.
Àmọ̀ bẹ́ẹ̀ àmọ̀ kọ́ ní kí tó pàkíyèsí náà sí náà ni.
Àwọn tí ó yé mi, àwọn tẹ́yìn náà bá mọ̀ ní gbogbo àwọn ìlú tẹ́ bá ti mọ̀ èèyàn, ẹ send sí wọn. Kẹ́dẹ̀ sọ fún wọn pé káwọn náà máa send ẹ̀ sáwọn tó bá jọ wà ńbẹ̀ kan ṣe é. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀.
No dáa, no dáa, no dáa, kò sí wàhálà.
Tá a bá ń gbìyànjú ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ rí kó máa rìn dáadáa. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ló wá ṣe o, àkúṣe ìlú náà o.
Ẹ Olúwa ló ṣe o, ẹ káre o.
Àṣedébèrè o.
Màá máa gbére o.
Ẹ àmì o.
Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti àárọ̀. À ní gbé kọ̀ mọ́. Eléyìí tí a gbé yẹn ó ti tó.
Power off.
A máa round up ètò nísìnyí. Ẹ̀yin tí ẹ bá nílò, ẹ̀yin tí ẹ bá nídìí link yẹn, ẹ kàn send message sí nọ́mbà mi yìí, 07046092484. Ẹ kàn message ẹ pé "Send the link to me", ló bá tán. Tí bá ṣáà ti rí "send the link", màá send ẹ sí. Kódà bó tiẹ̀ jẹ́ hello ló ṣe tàbí hi, màá send ẹ sí ẹ. So bó ṣe wà nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá látàárọ̀. Ẹ fọkànbalẹ̀, kò sí ní tó fẹ́ ṣe Ìgbòho. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Láyọ̀ ní ìrìn àjò, kò sí kankan tó lè ṣe, kò sí tẹ́dá kan lè ṣe. Wọ́n ti lé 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 lé, wọn ò rí mú. Wọ́n ti ṣá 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 ṣá, wọn ò rí ṣá. Wọ́n ti sá sá sá, wọn ò rí kankan ṣe lé lórí. So ó fi hàn yín pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ní ẹ̀mí ẹ̀, Ọlọ́run ló lẹ̀mí ẹ̀ lọ́wọ́. Kò sí tẹ́nikẹ́ni lè fi ṣe. So ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ jẹ, ẹ mu, ẹ jẹun, kẹ feel okay, kẹ má bọkàn jẹ́, ẹ má jẹ́ kí ìyẹn kó rẹ̀wẹ̀sì bá ọkàn yín rárá. Kò sí kankan, kò sí. Èmi mò ń sọ fún yín pé kò sí kankan ní orúkọ Ọlọ́run alààyè, kò sí ohunkóhun tó máa ṣẹlẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Ṣé rí tí ọ̀rọ̀ Yorùbá Nation, dandan ní a máa jáde ńbẹ̀, torí iṣẹ́ Ọlọ́run ni. Dandan ní a máa jáde. Orin yẹn sọ pé a máa gbà á o dandan, a máa gbà á o dandan, Yorùbá Nation ó ti dájú, a máa gbà á o, ó di dandan. Mo sọ fún yín, mo guarantee yín ni a máa gbà á. Ẹ fẹ́ lè tó kù lẹ̀, kò ní bàjẹ́ fún yín. Ẹ lágbára Ọlọ́run, máa rọrùn fún gbogbo wa ni. Iṣẹ́ tí ń tẹ̀síwájú o. Tó o bá ti sàn yẹn, send ẹ̀ sí, ó kéré tán, ó bẹ̀rẹ̀ látòrí 20. Send ẹ̀ kó jẹ́ kán máa ṣe lọ. Tó bá dẹ̀ rẹ́ni tí ò ní fóònù tó lè fi ṣe, jẹ́ kó mú ní kó fún ẹ ní nọ́mbà torúkọ ẹ̀, kó bá ṣe, ló bá tán. Fóònù nọ́mbà àtorúkọ ẹ̀, tó bá ní email kó mú wá, tí ó bá dẹ̀ ní bá ṣètò ẹ̀, ló bá tán. Ó ti sàn yẹn fún, ó ti lọ náà nìyẹn, kò ní jù bẹ́ẹ̀ lọ. So Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ ká tún pàdé lọ́la láṣẹ Ọlọ́run, láṣẹ Elédùà. Rere la máa máa gbọ́ síra wa, a ní gbọ́ búburú mọ́, etí wa ò ní gbọ́ ibi mọ́. Ire la máa gbọ́, ire lójú wa ó sì máa rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣé ẹ ti bá mi pín? Ẹ bá mi pín. Ṣé ẹ ti follow mi ní Facebook? O ti follow mi, please do. Ọlọ́run á pọ́n ẹ lé. Ìfẹ́ mi lẹ ní o, kì í ṣe pé ẹnu mi ló dùn tó bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá mo mọ̀ ọ̀rọ̀ ń sọ tó bẹ́ẹ̀, àkàìmọye àwọn tó mọ̀ ọ́n sọ jù mí lọ, ṣùgbọ́n ẹ kàn fẹ́ràn mi. Ẹ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ó yá, ẹ bá mi follow. Ẹ̀yin ti YouTube ńkọ́? Ṣé ẹ tí ì ṣe ni? Ẹ ti subscribe? Ó yá, ẹ subscribe. Ẹ̀yin ti button yẹn, ẹ button, bell button yẹn tó máa alert yín anytime tá a bá ti fi fídíò síbẹ̀ tàbí tá a bá go live, ẹ lè mọ̀. Ẹ bá mi tẹ̀, kẹ́dẹ̀ subscribe that. Ẹ ẹ o ti ṣe bẹ́ẹ̀ yẹn. Good of you, God bless you. Ojú òní tì yín o. Mo dúpẹ́. Wọlá látún máa pàdé. Gbogbo ẹ̀yin olóríire, ẹ lọ sọrun ayọ̀. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ lọ jíjí òdodo. Ẹ sùn láyọ̀, kẹ́ jí láyọ̀. Ẹ ní tójú oorun dójú ikú, ẹ ní tipò àládépò àìsàn. Ayọ̀ yóò máa bá gbogbo yín. Ẹ má send nọ́mbà sí bí o, káwọn èèyàn má lọ copy nọ́mbà yín ká lọ fi ṣe 419. Nobody must paste any number on this program. Ẹ má fi nọ́mbà yín síbẹ̀ o. Tó bá ti yàtọ̀ sí nọ́mbà Ọmọlúkà tó wà ń bẹ̀, ẹ má gbé nọ́mbà kankan síbẹ̀. Ẹ̀hẹ́n, mo ti tẹnu mọ́ tó o. Nọ́mbà mi tó wà bẹ́ẹ̀ ni kẹ́ ẹ rọra send message sí pé "Send me the link", ọ̀ bóyá ó ní mi ìtẹ́ tún fẹ́ bá mi sọ, ẹ ò ẹ pé màá jẹ yín. Tí mi bá dẹ̀ jẹ́, ẹ má rò pé mi ò fẹ́ gbé call yín. Ẹ ní sùúrù fún mi, later kẹ́ tún padà pè mí, màá gbé. Ó lè jẹ́ pé mo wà lórí call mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dọ̀la ká tó pàdé. Ayọ̀ ni o. Ẹ ṣeun.